Ìwà láyé mi lè nítumọ̀ láláìsí ẹ̀ ń bẹ̀ ṣá.
Òun ṣe ló máa dàbẹ́ ní pé mo wà láyé bí aláìsí.
Nítorí ọ̀rẹ́ mi àti ẹ ti di olúwo nkókó bí èékánná ṣe wo nkókó mọ́.
Wo jẹ́ wá sọ fún ẹ o, òbí ló mú. Mọ́tò tó ti lọ báyìí, tó ti lọ tán pátápátá, òun ló juwọ́ sí.
Owó tí ò bá ní pè ní kò ní dáa ká kó wọlé.
Ibi tí agbára àwọn kan pín sí, ibẹ̀ ni tàwọn kan ti bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ àwọn ọkùnrin wọn ò ṣe é nu ẹnu fún sórí tí ebi bá ń pa wọn, òun náà máa ń pe ọmọ alákàrà. Tí wọ́n bá ti yọ tán báyìí, ìka kan báyìí kò ní wọ̀ wọ́n jẹ.
Èyí ṣàrà kí ló yẹ tó ṣe láì kó máa ka òwò àkàtà mọ́.
Àlá tí ò lè ṣẹ ni o, ẹ má wùlẹ̀ jẹ́ ká la rárá. Mi ò lè bá Fisóyè dá ọ̀rẹ́ ká má wàá sọ pé ká fẹ́ ara wa.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ aṣọra fọ́rọ̀ ẹnu.
I will not ní sùúrù kankan.
Mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ sí i ni pé tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú. Tí ò bá ṣe pé ó ní nǹkan kan tó fẹ́ lò lára mi, you won't be doing all of this like your life is bent on it.
Mo fi òpè ọmọ ojú ni ẹni tó mọ ojú tó mọra, mo wá rí wípé o ò mọjú o ò mọra ń sìn.
Àwọn obìnrin míì náà wà tó yẹ pé wọn ò ṣe é kọlù rárá, ayé yan máa bàjẹ́ ni.
Ṣé kìí ṣe pé àdá ìwà lọ láti fẹ́ máa lójú méjì báyìí?
But let me assure you, aago mi ló máa di adìyẹ ẹgbẹ́.
Tó gbá èmi lórí mi ò pé wọ́n ti sọ fún mi. Àpáta ni mímí ò ṣe é forí sọ o.
Wo máa kí n tún ẹ, ẹni tó ń ti torí ẹ̀ gbàwẹ̀ ó ti ń jọ̀sán o.
Kò lè possible now, kò lè possible now. Níbo síbo láti gbà wo sí gbà wo, ó ti yá jù now.
Ṣé wo mọ̀ pé nǹkan téèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó ni?
Ó máa dájú o.
Mi ò ṣáà ní wí kòtò lẹ̀ kí ní kọ̀rẹ́ wa kókó sínú ẹ̀.
Torí tí n bá rí yín pọ̀, wàá fi ṣe àwátì.
Ah, Dad.
It's an order. I do not want to see you with him.
Ṣé kò ṣe pé o ti pa ọmọ yìí tó fẹ́ jẹ́wọ́ fún mi?
Ojú ẹ mo dàbí èèyàn tó lè pààyàn.
Ìwọ tó lè gbàdúrà kó yúnṣẹ́, ó lè gbàdúrà kó ọmọ kú.
Ìyẹn mi pé mo
Ó lè ṣe bẹ́ẹ̀ jọ. Ó lè ṣe bẹ́ẹ̀.